Aláròye máa wí o.
Èyí ni ìdí tí Ààrẹ Tinubu kò fi lọ́ọ́ ṣèpàdé pẹ̀lú Trump mọ́ lamẹ́ríkà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kò ní lè rìnrìn àjò lọ sórílẹ̀-èdè Amẹ́ríkà lójúnà àti ríbi jókòó pẹ̀lú Ààrẹ Donald Trump lórí ogun tí wọ́n láwọn fẹ́ kó wọ Nàìjíríà wá nítorí àwọn Kìrìsìtẹ́nì ilẹ̀ yìí mọ́. Bó tilẹ̀ jẹ́ wípé wọ́n ní àjọsọ ọ̀rọ̀ tí ń lọ lábẹ́nú láàrin àwọn ààrẹ méjèèjì, tó jẹ́ ìjókòó ìpàdé ojúkojú nìkan ló kù ní White House, tí í ṣe ilé ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà, ṣàdédé ni wọ́n kéde wípé Ààrẹ Tinubu kò ní lọ mọ́. Nínú ọ̀rọ̀ tí iléeṣẹ́ ààrẹ fi síta ni wọ́n ti ní ìpàdé àpérò G20 Summit tí yóò wáyé lórílẹ̀-èdè South Africa níparí oṣù yìí ló ṣeé ṣe kí Ààrẹ Tinubu àti Trump ti pàdé, tí yóò sì jẹ́ àǹfààní fún àwọn méjèèjì láti ríbi sọ̀rọ̀. Òwúyẹ́ tó sọ̀rọ̀ yìí ní ìpàdé láàrin Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti Donald Trump kò ní lè wáyé gẹ́gẹ́ bí wọ́n ṣe kéde rẹ̀ mọ́. Kò sí ètò kankan nílẹ̀ mọ́ fún Ààrẹ Tinubu láti lọ sí Washington DC. Àjọsọ ọ̀rọ̀ ń lọ láàrin Amẹ́ríkà àti Nàìjíríà, ṣùgbọ́n ìpàdé ojúkojú nìkan ló kù tí kò tíì wáyé. Dípò èyí, wọ́n ti fìwé ìpè ránṣẹ́ sí Ààrẹ Tinubu láti wá sípàdé àpérò G20 tí yóò wáyé lógúnjọ́ oṣù kọkànlá ọdún yìí nílùú Durban lórílẹ̀‐èdè South Africa, níbi tó ṣeé ṣe kí Tinubu àti Trump ti ríbi ṣèpàdé. Ṣáájú àsìkò yìí ni Daniel Bwala, tí í ṣe akọ̀wé ìròyìn Ààrẹ Tinubu, ti kọ́kọ́ fi àtẹ̀jáde síta wípé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà àti ti Amẹ́ríkà yóò ṣèpàdé pọ̀, yálà nílé ìjọba làbújá tàbí ní White House, Washington DC lórílẹ̀-èdè Amẹ́ríkà, láti lè ró àjọṣepọ̀ àárín wọn lágbára sí i àti lórí ọ̀nà láti kojú wàhálà àwọn agbésùnmọ̀mí àti ètò ààbò lágbàáyé. Bwala tó sọ̀rọ̀ yìí lẹ́yìn tí Trump ṣàpèjúwe Nàìjíríà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó ń fẹ́ àmójútó pàtàkì náà tún ṣàlàyé pé àwọn adarí méjèèjì yìí ni wọ́n ní irú àfojúsùn kan náà lórí bí wọ́n ṣe máa ń kojú wàhálà àwọn jàǹdùkú agbésùnmọ̀mí àti láti dáàbò bo ọmọnìyàn lọ́wọ́ àwọn alákatakítí. Ó ní ìrànlọ́wọ́ aláìlẹ́gbẹ́ ní Ààrẹ Trump ti ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà lórí ètò ààbò, èyí tí Ààrẹ Tinubu gbé ìjọba rẹ̀ lé lórí. Ó ní Ààrẹ Trump ti ran Nàìjíríà lọ́wọ́ lórí ọ̀nà láti ra nǹkan ìjà ogun, Ààrẹ Tinubu náà sì ti ṣàmúlò rẹ̀ lórí akitiyan wọn láti gbógun ti àwọn afẹ̀míṣòfò, léyìí tí a ní ọ̀pọ̀lọpọ̀ àṣeyọrí láti fi hàn lórí èyí. Lórí ọ̀rọ̀ pé bóyá àwọn Kìrìsìtẹ́nì nìkan làwọn jàǹdùkú Nàìjíríà ń fojú sùn tí wọ́n sì ń ṣèkà fún, àbí pé bóyá gbogbo ẹ̀sìn ni, gbogbo rẹ̀ ni àwọn adarí méjèèjì yìí máa yanjú nígbà tí wọ́n bá pàdé láìpẹ́ yìí. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ti fi àtẹ̀jáde síta lóríṣìíríṣìí, èyí tí ti Bwala yìí jẹ́ ọ̀kan lára wọn, lẹ́yìn tí Trump ránṣẹ́ ìkìlọ̀ pé òun máa kó àwọn ọmọ ogun Amẹ́ríkà ránṣẹ́ sí Nàìjíríà tí wọn kò bá dáwọ́ pípa àwọn onígbàgbọ́ dúró. Ó ní togun-togun, tìjà-tìjà làwọn ọmọ ogun ilẹ̀ Amẹ́ríkà máa wọlé wá sórílẹ̀-èdè Nàìjíríà tí kò bá sí àyípadà lórí ìhà tí wọ́n ń kọ sáwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì lórílẹ̀-èdè wa Nàìjíríà. Mọ́nísọ́lá Sàká ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.